Ọgbọ́n la máa ń kọ́ lábala ó burú jáì ìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé tó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan. Atọ́kùn, ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa fún yín ṣe. Ìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé tó ṣẹlẹ̀ sí àwọn ṣókí làwọn máa sọ. Ọ̀rẹ́ àwọn kan ni, ọ̀rẹ́ náà sì ni ọkọ rẹ̀ àti ọkọ àwọn. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé àwọn làwọn máa ń sọ fún un, àtèyí tí ọkọ àwọn ṣe tó dáa, àtèyí tó ṣe tó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ńbẹ̀ ni pé gbogbo ìgbésẹ̀ tí àwọn bá ń gbé lọ́kọ àwọn máa ń mọ̀, àwọn ò mọ̀ bó ṣe ń mọ̀. Kódà ọkọ àwọn ò fi ọwọ́ kan àwọn rí, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló bẹ̀rẹ̀ sí ní lu àwọn. Ọjọ́ mẹ́ta tá à ń sọ, ọdún tó kọjá ni o. Àwọn èèyàn ń sọ fún àwọn káwọn ò ṣọ́ra fọ́rẹ́ àwọn. Àwọn máa ń rí òun àti ọkọ àwọn tí wọ́n jọ máa ń sọ̀rọ̀ torí ilé àwọn ò jìnnà síra wọn. Àwọn ò ronú nǹkan kan tí ò dá sí i, bẹ́ẹ̀ kò lè ṣe, àwọn jẹ́rìí ẹ̀ torí pé ọkọ rẹ̀ ọ̀rẹ́ ọkọ àwọn ni. Bí wọ́n ṣe ń kìlọ̀ fáwọn tó, àwọn ò gbọ́. Ní December 23 ọdún tó kọjá, ọkọ àwọn lé àwọn jáde. Ìdí tó dẹ̀ ṣe lé àwọn jáde, ọ̀rẹ́ àwọn yìí nìkan làwọn sọ̀rọ̀ náà fún, àwọn fìyẹn pamọ́. Ìṣẹ̀lẹ̀ mọ́nigbàgbé ibẹ̀ ni pé ọ̀rẹ́ àwọn ló ń sọ gbogbo ohun tó ń lọ fún ọkọ àwọn o. Bọ́n sì ṣe jáde tán nínú ilé, ọ̀rẹ́ àwọn lọ fẹ́ àbúrò rẹ̀ obìnrin, ó lọ fẹ́ fún ọkọ àwọn ní January 17, ó sì ṣe ìyàwó tí kò ṣe fóun lóní rẹpẹtẹ fún àbúrò ọ̀rẹ́ àwọn. Gbogbo ìgbà táwọn bá ti wá rántí ọ̀rọ̀ yìí, ó máa ń dùn àwọn gan-an bí àwọn ṣe pàdánù ilé ọkọ fún àbúrò ọ̀rẹ́ àwọn. Kódà ọkọ ọ̀rẹ́ àwọn mọ̀ sí bí ọkọ tàwọn ṣe fẹ́ àbúrò ìyàwó rẹ̀, láì mọ̀ wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé làṣìbí ń gbé.